Bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Bí kò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Kí ni ìtumọ̀ òwe yìí? Kí ni ìdí tí wọ́n fi ń sọ bẹ́ẹ̀ gan? Àbí kò tiẹ̀ yá wa gan? Àbí báwo ló ṣe rí bẹ́ẹ̀? Àmọ́ lónìí yìí là ń fa gàdá bọ̀, òní là ń mọ̀ ìtumọ̀ rẹ̀. Ọ̀rọ̀ tó ń gbé wùkẹ̀wùkẹ̀ nínú wọn lónìí là ó wí. Ó ní ní bẹ́ẹ̀ ni, bí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Nílẹ̀ Yorùbá, gbogbo wa ló ti mọ̀ wípé àwọn Yorùbá ò fi bẹ́ẹ̀ ka àwọn obìnrin sí pàtàkì ní ayé àtijọ́. Bí tilẹ̀ jẹ́ pé a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, gbogbo nǹkan ti yàtọ̀. Ejò ti wọ́ kúrò níbi ìtànà, òkété ti kúrò níye táǹtà, ìyàtọ̀ ti bá ìwẹ̀ àárọ̀. Yẹn ni pé àwọn oní theory kan tí a mọ̀ sí gender equality wọ́n ti jáde. Àwọn theory ìṣègbèfábo àti ìṣẹ̀tọ́fábo wọ́n ti gba obìnrin nínú àjàgà tí wọ́n wà láyé àtijọ́. Láyé ìgbà náà lọ́hùn. Bẹ́ẹ̀ jámọ́ nǹkan kan, a ka obìnrin mọ́ olú ọmọ ní ilẹ̀ Yorùbá. Tá a bá ti bí obìnrin, sọ pé obìnrin ló bí. Àmọ́ tó bá jẹ́ ọkùnrin ni, wọ́n á ní, káre láì, ó ti bí olú ọmọ. Tẹ́ bá kàwé kan náà tí a pè ní Àkànjí Olú Ọmọ láti ọwọ́ Olú Owólabí, a ó rí nǹkan tí ó wà níbẹ̀ náà. Torí bẹ́ẹ̀, ọmọ ọkùnrin tó bá jẹ́ olú, tó jẹ́ pé òun ni wọ́n bí nínú ilé, náà ń pè ní olú ọmọ, náà ń pè ní ọkùnrin. Wọ́n lè tó mẹ́ta, wọ́n lè tó mẹ́rin. Wọ́n sì bí oríṣiríṣi àwọn obìnrin náà tẹ̀lé wọn náà. Àmọ́ ẹni tá a wá ń pè ní Kúmólú yìí, ẹ lè gbàgbọ́, Olódùmarè ló ń pín. A kò mọ ọmọ tí yóò san ni, a kò mọ ọmọ ẹni tí yóò sin ni, àmọ́ ẹni tí yóò sanjọ́. Lójijì, gbogbo ọmọkùnrin tí wọ́n ní ni wọ́n kú tán nínú ilé yìí, ni wọ́n kú tán lẹ́yọ kọ̀ọ̀kan, léjèèjì wọ́n kú tán. Ìbànújẹ́ ni kí màjèsín tójú òbí rẹ̀ lọ sọ́run. Nítorí bẹ́ẹ̀, ìbànújẹ́ ńlá ni. Tá a bá wá rí obìnrin kan nínú ilé yìí, yálà obìnrin tó wá ṣẹ́kù, tó bá jẹ́ pé òun ló dàgbà jù láàárín àwọn obìnrin tó kù yìí, òun ni wọ́n wá fún ní orúkọ yìí. Tàbí nígbà tí a bá ti rí pé àwọn ọmọ yìí ti kú, àwọn ọkùnrin yìí ti kú tán, wọ́n wá bí obìnrin míì, wọ́n wá bí obìnrin míì, wọ́n wá sọ irú ọmọ yìí ní Kúmólú. Kúmólú, ikú ti mú olú ilé lọ, kò sẹ́ni tá a lè fẹ̀yìntì. Ẹ jẹ́ á máa pe eléyìí náà ní Olú. Ikú ti mú Olú lọ. Bí ò bá nídìí, obìnrin kì í jẹ́ Kúmólú. Èyí tó bá sì ń jẹ́ Kúmólú, á jẹ́ pé ikú ti mú olú ilé wọn kan lọ, tàbí ikú ti mú olú ilé wọn lọ. Ìyẹn ni pé tó bá jẹ́ pé wọn ò bímọ míì mọ́, obìnrin tó bá wà ńlẹ̀ tó jẹ́ bí àgbà láàárín àwọn obìnrin ni wọ́n máa pè ní Kúmólú, tàbí obìnrin tí wọ́n bí lẹ́yìn ìgbà tí àwọn ọkùnrin tí wọ́n jẹ́ olú ọmọ ti kú ni wọ́n wá sọ ní Kúmólú. Ikú ti mú olú ilé lọ, kò sólú mọ́ ló bí ọ̀rọ̀ yìí. Òwe míì tó tún fara jọ òun ni bí ò bá sí, ẹ̀ṣẹ̀ kan ì dédé ṣẹ̀. Bí ò bá nídìí, ẹ̀ṣẹ̀ kan kì í dédé ṣẹ̀. Àwọn méjèèjì ló jọra wọn. Ìyẹn ni pé tí ò bá ní nǹkan kan, nígbà tá a máa ń lo òwe yìí ni pé tí kò bá nídìí nǹkan kan, a lè dédé ṣe irú nǹkan yìí o. Ẹni tó jalè tán wá mú, ibi tó pa mí nì, àìróúnjẹ mi jẹ ni, òun ló jẹ́ ń jalè. Àmọ́ olè ò dá, ẹ má jẹ́ á jalè. Ẹ gbọ́ orin tó sọ wípé kàkà kí n jalè máa kúkú dẹrú, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Ọlọ́run má tún jẹ́ á dẹrú gan, kàkà ká jalè á dolówó lágbára Olódùmarè. Títí ìgbà míì tá tún jọ máa pàdé, má ṣe gbàgbé o, àdúrà mi sí ọ ni pé ikú ò ní mú olú ilé mi lọ. Ìwọ obìnrin, olú ni ọ́, ìwọ ọkùnrin, olú ni ọ́, ikú ò ní mú yín lọ. Lágbára Elédùmarè. Ẹ ṣeun tẹ́ ẹ̀ ń tẹ́tí sí wa. Bákàrè Saheed Ọlá.